Ah, Ọlọ́run ṣàánú àti àrínà rí ilẹ̀ báyìí kọ́lọ́ mọ́ gbòde ọ̀sán wa o.
Wèrè orí ìrìn jẹ́ kí n fọ́ etí ẹ̀.
Tá ń fọ́n létí.
Tala ni èé òun ṣe fi gì.
Ta ni ọ́?
Òun ṣe fi gì.
Ìwọ dà?
Tala ni èmi ni.
Ìwọ dà?
Èmi ni iwájú ẹ̀.
Ìwọ dà?
Èmi ni iwájú ẹ̀ ṣẹ́. Ẹ wèrè ti ṣubú.
Jẹ́ n fi igi gbá àwọn wèrè dànù.
Òpònú.
Wo bọ́ ṣe jẹ́ kí n sọrí mọ́ mọ́tò ṣá. Ah, ayé yóò bàjẹ́ ní ẹni sórí rẹ̀ ẹ̀yin wèrè olórí. Ó ti dùn.
Ó ti kálá pa.
Kálá. Hello? Ẹ mo ti dúró sí ibẹ̀ yẹn tètè náà.
Jẹ́ fọ́ wèrè létí. Jẹ́.
Ẹ ní sórí ilé.
Kálá. Ẹ kú dédé àsìkò yìí gbogbo ilé. Orúkọ mi ni Azeez Ibrahim Ọlọ́ládé tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀tìn Wídà. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń wo comedy wa, BCT Bánúsọ Comedy Team, tẹ́ bá ti wá ń search ẹ̀ ní YouTube, Bánúsọ Comedy, tẹ́ bá ti ń wò, ẹ jọ̀ọ́ ẹ máa subscribe. Ọlọ́run la fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà máa lọ sókè o. A dúpẹ́ lọ́wọ́ àwọn fans wa. Ẹ jọ̀ọ́, ẹ má dojú tì wá. Ẹ jẹ́ ká máa rò pé àgbà ní. Ẹ tó bá fẹ́ help wa, kó jọ̀ọ́, a máa gba help yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí àti ẹ̀ nídìí ìrànlọ́wọ́ gan. Ìrànlọ́wọ́ yẹn gangan gan là ń fẹ́. Bọ̀dà John náà dẹ̀ wà lápá bí. Bọ̀dà tó máa tẹ́ máa sábà ṣe dìdìrín yẹn, àwọn náà wà bí àwọn lélẹ̀.
Orúkọ tèmi ni Bọ́lárìnwá Adégòkè, Glamour, tí gbogbo èèyàn mọ̀ sí Bọ̀dà John. Now, anytime you watch each of our comedy, please try to subscribe. Please, I'm begging you. It's your boy, aka Bọ̀dà John.
Bẹ́ẹ̀ ṣe máa fẹ́ nẹ́ẹ̀sì fún yín. Ok, orúkọ tèmi ni Ògúnwọlé Akóredé. I'm from BCT Comedy. Watch our video, subscribe any day, anytime. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn náà ní dẹ́kun tips iṣẹ́. Ẹ by Pakali.
Orúkọ mi ni Adúpẹ̀lú Lápọ̀nmílé, táyà mọ̀ sí Paka Paka. Ẹ̀bẹ̀ là ń bẹ̀yìn gbogbo àyàn ara lé tẹ̀ ń wo fídíò yìí, wọ́n tó bá subscribe sí BCT. Tó wá ní di nọ́mbà wa ní orí WhatsApp, ìtajà fídíò wa, ẹ lọ wá ìjọ ẹjọ́. A ní di help gan, a kọ́ yékéyé. Wọ́n tó bá subscribe BCT. Wọ́n á ní ẹ̀ka tó fẹ́ introduce tó jẹ́ manager àti director gbogbo BCT. Tẹ́ka yọ̀ mọ́ sí number one. Kọ́ wọlé.
Manners ló ń kí o. Another no manners is a king is a counterfeit. Actually, my name is Sanusi Toib Ademola, Mr. Wet. Ó ṣe ń lọ náà nìyẹn. Gbogbo ayé lọ́jà Ipakali, director BCT, and then ẹ̀bẹ̀ kan tẹ́mi fẹ́ tọ́ra wò lọ school tiwa, ọmọ ṣágbó ṣágbó ni. Ẹ̀bẹ̀ kan tí mo fẹ́ bẹ̀rẹ̀, tẹ́ bá ti ń wo àwọn comedy wa, YouTube ní o, Facebook ní o, any of our pages tẹ́ bá ti ń wò, please ẹ bá wa subscribe. And then lọ́wọ́ tá a wà yìí, I need help. Àkọ́ pé bóyá iye kan ló kéré àbí iye kan ló pọ̀ jù, nítorí tọ́lọ́run. Gbogbo ibi tẹ́ bá ti mú owó tẹ́ ti ń fi ràn wá lọ́wọ́, Ọlọ́run jẹ́ kí ibẹ̀ ó dí. Àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà, òkè òkè báyìí sì ni ẹgbẹ́ BCT ó máa lọ. Inshallah, òkú láti la.